Bá kòkè tó kọlẹ̀, ó tún níbì kan àgbékà.
Wọ́n ní ojú olóńgbò ìyanran, ìrù ẹkùn ìyanran, afẹ́fẹ́ ò ní fẹ́ kẹ́kẹ́ǹgbì ó dùn ún. Ọmọ níyọyọ, ọmọ níyọyọ dùn èṣù, túrúrú wọ́n, awọ alákìsàn.
Ìgbàlá ní gbórí omi pẹ́kẹ́ni kése ẹrọ̀fọ̀ gbòdògbò ní gbòdò dìrà.
Ṣé kìí ṣe pé o ti sọ fún gbogbo ayé pé òun wá sọ́dọ̀ mi wá fi nǹkan lẹ̀?
Ẹ wá wò ó ti mú mi lópò nu, bẹ́ẹ̀ nù mi ò pòun ò sì gọ̀. Mo mọ tí mò ń wá, mo sì mọ tí ń ṣe mí ni o. Bí bẹ́ẹ̀ kọ́, mo mọ tí mo lè dá lára o.
Gbogbo tẹ̀ ń ṣe ìwà láàrin ìyá àtọmọ ní ìṣe máa wáyé nù. Ó yé mi o, àdàbà yín pè gèrè bí ẹgbẹ́ yẹlé ọ̀gbọ́, ẹyẹlé gbọ́ títí rí ní ti rí.
Èmi lẹ́yìn kíní burúkú mú kíní játijàti ìwá bá. Àìmọṣẹ́ kọ ọmọ orógùn rẹ yóò sì tó torí ibomi gbóná.
Òṣùpá mẹ́ta péré mo fún yín. Bẹ́ẹ̀ bá ilé wá nǹkan ṣe sọ̀rọ̀ gbèsè ayé mi kí n dẹni tí ó lọ́kọ. Ẹ má fọkàn sí o pẹ̀lú ọmọ kankan láyé mọ́.
Ayé o! Ara yé ẹ bá mi gbé o! Èrò ọ̀nà ẹgbẹ́ o!
Tí a ṣẹ̀dá yóò lè kú. Ìdániwáyé alẹ́ dàbí.
Lónìí ló wàá mọ̀ pé ọmọdé rẹ bá dárí sapá dandan ní kákọ́ pa.
Ọmọ kékeré tiẹ̀ náà ti parí sọ.